Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́. Orúkọ mi ni Sunday Igboho. Wọ́n fi àsìkò yìí mo fi kẹ́dùn pẹ̀lú ìdílé bàbá wa Babátúndé Alẹ́kùwọ́dọ̀ pé ẹ kú ọ̀rọ̀ èèyàn. Ọlọ́run bá tó láyé tó lọ́run yóò ṣàforíjì fún ọ, yóò pàṣìṣe wọn rẹ́, yóò wá bá ní dúró ti gbogbo ọmọ, ìyàwó, ẹbí, ara wọn. Ọdún jìnnà síra wọn. Ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ yẹn. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri pé ẹ kú ọ̀rọ̀ yẹn, ẹ kú ọ̀rọ̀ yẹn. Ọlọ́run ṣàforíjì fún ọ. Ẹ ṣé.
Ẹ ṣé gan ni bàbá olóyè Sunday Igboho. Ọ̀rọ̀ nípa ọmọ Yorùbá ti gbọ́ lẹ́nu bàbá wa yẹn pé wọ́n send condolence sí àwọn ẹbí bàbá wa Alẹ́kúwọdò tí wọ́n jẹ́ lọ́n pè ní àìpẹ́ yìí sísìn. So àǹfààní pé fi rọ àwọn ẹbí wọn pé lágbára Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ṣe níṣẹ̀ tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run á jẹ́ kó kọjọ́ túbọ̀ máa jìnnà síra, kò ní fa àkúfà, kò ní gbé ògo tí ń jẹ́ tọ́lọ́run. Èmi náà ni ọmọ yín Williams Olúwatósìn Ògúnbíyì, aka Maxwell the Bad Leaders. I love you all. Bye.